Hello, ẹ kú alẹ́ ní Nàìjíríà, ẹ kú déédéé àsìkò yìí ní ibikíbi tí ẹ bá ti ń wò mí tàbí tí ẹ bá ti ń gbọ́ mi. Ó tójọ́ 3 kan tí mo ti ṣe live kẹ́yìn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa wípé live tí mò ń ṣe láti tọ́ àwọn èèyàn sọ́nà ní lórí tí mo bá rí àrídájú lórí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kì í gbà, torí pé irú èmi, irú mi ò gbọ́dọ̀ máa kàn jáde kàn sọ̀rọ̀ lásán láì jẹ́ pé mo rídìí ohun tí mo fẹ́ sọ. Òun ló fà á tẹ́ fi rí wípé ọ̀pọ̀lọpọ̀ gbà ẹ kàn rí pé èmi ò dá sọ̀rọ̀. Ó máa máa yà yín lẹ́nu pé mi ò dá sọ̀rọ̀, mi ò ṣe kinní kan, mi ò ṣe gbá, mi ò ṣàwo. Reason tó máa ń fà á tí irú ẹ̀ fi máa ń wáyé ni pé èmi ń láti wádìí, mo ń láti di èyí tó jẹ́ òdodo mú, torí pé kì í ṣe tí mò ń sọ ní orí YouTube yìí ló fún mi lórúkọ, kì í ṣe tí mò ń sọ lórí YouTube yìí ló sọ mí dẹni mímọ̀. Ẹ ti mọ̀ mí kí n tó wá sórí YouTube. Tí àwọn tírú mi bá lọ tẹ̀lé wrong side kan sọ̀rọ̀, àwọn èèyàn ó máa máa echo lórí àwọn èèyàn nítorí pé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ti mọ̀ mí, Ọlọ́run dẹ̀ jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ yín ti máa yọ sí mi before the time tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oní YouTube dé. Nǹkan kan ń jà ràìnràìn lọ́wọ́ sí i tí ẹ̀rù ọmọ Yorùbá tún bà mí lé lórí. Ah, ẹ dákun, ọjọ́ wo ni Yorùbá ó sinmi ogun? Ìgbà wo lọ̀tẹ̀ yóò dohun ìtàn o? Ọjọ́ wo làwa Yorùbá ó sinmi ogun? Ọjọ́ wo ni ọ̀tẹ̀ láàrin ọmọ Yorùbá tí ó di ìtàn? Ìgbà wo ló fẹ́ dìtàn? Tá a máa sọ pé ìgbà kan la máa ń dìtẹ̀ ara wa. Ìgbà wo la fẹ́ sọ yẹn? Gbogbo nǹkan láyé yìí la máa wá à wá justification fún, even bí ò tiẹ̀ correct, even bí ò á dẹ̀ máa rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbọ́ wa, a máa ń sọ bí ẹni pé orí wọn ti dàrú, bí ẹni pé àwọn ò mọ̀ jù wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń listen sí wa ni wọ́n mọ̀ jù wá lọ, ṣùgbọ́n n tó bá kọjú sẹ́nìkan sọ̀rọ̀ yóò kọ̀yìn sẹ́lòmíì ni wọ́n fi máa ń listen pé ẹ̀jẹ̀ agbọ́n tẹ́lẹ̀ yìí náà wí. That listening to us does not mean pé àwọn tán ń listen sí wa ò gbọ́n jù wá lọ, does not mean pé àwọn tán ń listen sí wa yẹn wọn ò mọ̀ jù wá lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa tá a máa ń pa irọ́ ọ̀hún gan náà, tàbí tá a máa ń sáàdì ọ̀tẹ̀ yìí náà, àwa náà ọmọ Yorùbá náà dẹ̀ ni wá. Àwa náà ládẹ̀ máa pariwo pé ọ̀tẹ̀ àwa ọmọ Yorùbá pọ̀. Ẹ tiẹ̀ ti sọ gbogbo ọmọ Yorùbá náà dọlọ́tẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún wa wípé tí ẹnìkan ò bá dáa tàbí tẹ́nìkan bá ṣe àṣemáṣe nínú ìran ọmọ Yorùbá, that does not mean pé gbogbo Yorùbá ti bàjẹ́ nìyẹn. Tẹ́nìkan bá ṣe dáadáa gan nínú wa, kò túmọ̀ sí pé gbogbo Yorùbá ti dóní dáadáa. Ìwọ tó o bá ṣe la máa sọ nípa ẹ. Ìwọ tó o bá ṣe dáadáa, á dárúkọ ẹ, lágbájá ṣe dáadáa. Ìwọ tó o bá ṣàìdá, á dárúkọ ẹ pé lágbájá ṣàìdá. Ó ní mo fi máa ń sọ̀rọ̀ ńgbà míì nígbà tá a bá sáà kó gbogbo èèyàn pọ̀, tí single mother bá ti ṣẹ̀ ẹ́, gbogbo single mother ní ọ̀dá. Tí single father bá ti ṣẹ̀ ẹ́, tàbí ọkọ kan ti ṣẹ̀ nìkan, gbogbo ọkùnrin ní ò dá mọ́. Ìjọ wo la tó fẹ́ bọ́ nínú àdánwò ayé táwọn èèyàn fi wá sí? Kí ló ń remote ọpọlọ wa tá a fi máa ń rò wípé àwọn tá à ń bá sọ̀rọ̀ yẹn wọn ò lọ́gbọ́n ju kí wọ́n gbọ́ báwa ṣe sọ lọ? Then kí ló fà tó jẹ́ pé àwa kan náà orí wa kú bí iṣu? Gbogbo nǹkan bá ti sọ tá àti ẹ̀ tí ì mọ, àwa gangan gan fúnra ara wa àmọ́ ọ̀nà àbáyọ lórí ẹ̀ wa, àmọ́ bóyá nǹkan tó right ni, bóyá nǹkan tó wrong ni o, àwa ọkàn sọ jù wá bó ṣe wù wá. Àwọn èèyàn ó dẹ̀ listen. Irú wọn yẹn náà ni wọ́n dẹ̀ ní follower jù, nítorí pé aburú yẹn gangan làwọn kulẹ̀ fẹ́ gbọ́. Aburú ìwọ dẹ̀ ń sọ, ò sọ dáadáa, aburú yẹn gan làwọn dẹ̀ fẹ́ gbọ́. Ah, àfi kí Ọlọ́run kó ran ìran ọmọ Yorùbá lọ́wọ́. Ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìnràìnràìn ní Ọ̀ṣun State Irú àwa yìí náà kì í ṣàṣe pé irú mi kàwé kan rẹpẹtẹ. Ó yẹ kémi náà ó ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n èmi ò kì í jáde láì máa húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó kàwé tàbí àwọn tán bá jẹ́ lọ́ọ̀yà ni wọ́n lè sọ̀rọ̀ dáadáa lórí ẹ̀. So kí wá ńgbà tí ìdẹ́ sí pé kò sí lọ́ọ̀yà láyé, kí ni àní lè ṣèwádìí kíru wa ó tó gbé ọ̀rọ̀ síta? Ní tá a bá ń sọ, ó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ní tá a bá ń sọ, ó máa ń tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe. Wáì tí wọ́n wá fẹ́ kórúkọ tiẹ̀ wà lórí ẹni tó ṣe nǹkan tó ń bàjẹ́, ẹni tó sọ̀rọ̀ tó ń ba nǹkan jẹ́? Wáì tó jẹ́ nǹkan tí wọ́n fẹ́ nìyẹn? Wáì tó fẹ́ yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú pìwàdà. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́sùn. Two wrong can never make a right. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ẹni tó máa ń listen sí àwọn tó mọ̀ jù mí lọ, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ò ní right láti yọ Chief Justice. Chief Justice, àwọn employers àwọn kan ni àwọn Judicial Council. Àwọn náà lè sọ pé ó ti ṣẹ̀ sófin wa, àbọ̀yá ká yọ ẹ̀ bọ̀ tàbí ká suspend ẹ̀ tàbí kí wọ́n kó àwọn èèyàn kan jọ láti investigate ẹ̀. Kì í ṣe responsibility àwọn state House of Assembly. Kì í ṣe responsibility wọn rárá rárá, kì í ṣe responsibility wọn. Ìyẹn ló fà á tẹ́ fi rí wípé jọ́ọ̀jì ọlọ́pọlọ tí gómìnà fà kalẹ̀ kó máa act lọ, òun ti mọ̀ wípé nǹkan tí ó tọ̀nà ni, kò tilẹ̀ yọjú, torí pé iṣẹ́ òfin lòun ń ṣe. Ó mọ̀ pé àwọn làwọn máa dájọ́ fún èèyàn pé báyìí nǹkan tó ń ṣe yóò dáa. Ó dẹ̀ mọ̀ pé kò yẹ kírú àwọn wá mọ nǹkan tí ò dáa káwọn dẹ̀ tán máa ṣe. Kò dá governor lóhùn. Kò dá. Àwọn èèyàn máa ní, "Ah, ó kọ̀rọ̀ sí governor lẹ́nu, ó ṣe kíní kan." Ṣùgbọ́n now, èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀ tó bà mí lọ́kàn jẹ́ jù ni pé àwọn èèyàn tó ti ń attach ọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ Adédoyin. Obìnrin yìí ti dájọ́, ó ti dájọ́ tí ó dá, ẹni yẹn ti wà lẹ́nu ẹ̀, wọ́n sì appeal. Kí l'appeal ó sọ, kò tí ì sẹ́ni tó mọ̀. Woman yẹn ò lè dictate fún appeal mọ́. Nǹkan tó ń dẹ̀ máa ṣe ní jurisdiction tiẹ̀, ó ti ṣe. Wá ìta tó wá ń attach ẹ̀ mọ́ ọrùn governor wípé governor fẹ́ nítorí nǹkan tí ọmọbìnrin yẹn tó ṣe, nítorí ìdájọ́ tó dá ni governor fi fẹ́ fìyà jẹ. Ẹ dákun, ẹ wò báwọn èèyàn ṣe ń ronú. Ẹ dákun, sí ọpọlọ wà nínú ìrònú yẹn? Appeal tí case wá sìn, kì í sóbìnrin yẹn ni ó ṣe case ibẹ̀ yẹn o. So now, ó ti dájọ́ tí ó dá. So èrò ọkàn tí yín sìn náà ni wípé ńgbà tó ti dájọ́ tó máa dá yẹn, kò gẹ́gẹ́ bí gómìnà, kò ní àṣẹ kankan mọ́ lórí obìnrin yẹn, tàbí nítorí pé obìnrin yẹn ti dá ẹjọ́ tó tẹ́ majority lọ́rùn nínú àwọn èèyàn tó wà after case yẹn. So woman yẹn ò dẹ̀ lè ṣe ṣẹ̀ mọ́, tàbí tó bá ṣẹ̀, kò a gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ yẹn bí mọ́. Ẹ̀yin èèyàn, kí ló dé tí ìrònú yín rí báyìí torí Ọlọ́run? Instead kẹ́ ẹ bá gómìnà wí lórí pé gómìnà, agbára yín ò gbé nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún nǹkan báyìí náà ló ti wáyé lójú wa rí. Ṣe bí wọ́n ṣe di ọ̀tẹ̀ ńgbà yẹn, ńgbà ayé bàbá Ọbásanjọ́ tí wọ́n yọ Fáyọ̀ṣe nìyẹn. Síbẹ̀síbẹ̀ náà, ṣé Fáyọ̀ṣe padà síbẹ̀ àbí ò padà síbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ state bẹ́ẹ̀ ni. Mo rántí state kan, mi fẹ́ máa quote, but mo rántí state kan tó jẹ́ wípé wọ́n yọ governor, wọ́n tó fẹ́ yọ deputy pẹ̀lú ẹ̀, so that ẹni tó jẹ́ speaker ńgbà yẹn, wọ́n á lè gbé wá sí acting. Gbogbo ogun tẹ̀ ń ṣe òun náà, Òfin ń change ẹ̀ padà mọ́ yín lọ pé kò tọ̀nà. Ah, ṣé ọdún wo làwa tó ṣe la máa tó ṣe ẹrú òfin dà, nígbà tí kì í ṣe wípé àláǹfààní àti lè gbọ́ nípa òfin ni, kì í ṣe pé àláǹfààní àti lè interview lọ́ọ̀yà tá a bá rí nǹkan tó fẹ́ rú wa lójú? Ọ̀pọ̀lọpọ̀ inú wa náà la ní adájọ́ ní mọ̀lẹ́bí tá a lè béèrè, "Ah, daddy, tí nǹkan bá rí báyìí, ẹ gbọ́, ṣé báyìí ló ṣe rí?" Tí wọ́n ó dẹ̀ sọ fún wa pé àwọn rí bẹ́ẹ̀ o, ọ̀ kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú àhesọ? Ẹ dákun, tí woman yẹn bá ṣẹ̀, tó bá jẹ́ wípé gómìnà ní àǹfààní agbára láti lè discipline rẹ̀, ṣé ńgbà tí woman yẹn ti wá dá ẹjọ́ kan tí tó fẹ́ fọ́ nǹkan tí majority ń fẹ́ yẹn, so woman yẹn ò lè dẹ́ṣẹ̀ mọ́? Ẹ jẹ́ ká ro ọpọlọ wa náà. Ọmọ Yorùbá ni gómìnà yẹn. Èmi kì í ṣe mi í ṣe gbogbo yín lẹ mọ̀ pé mo máa ń pera mi ní olóṣèlú, torí ìwọ tó o bá ti ní interest nínú political party kan, forget about it. Bóyá ọjọ́ fisa political party yẹn àbó ò jẹ́, tó o bá ti lè ní member political party yẹn ní ẹ́, gbogbo ohun tó máa fẹ́ for political party tó gbé dání ló máa máa ṣe. So èmi dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ pé èmi ń tẹ̀lé APC nítorí ẹnìkan. Mo sọ fún yín náà, mo sọ fún yín náà. So having said that, ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gómìnà yẹn, mi ò ní nǹkan kan pẹ̀lú wọn. Àtọ̀rọ̀ àwọn tí ò tó ronú pé Sokoti tó ti di PDP ń sìn, nítorí pé mo sọ ọ̀rọ̀ bó ṣe yẹ kó rí. Ní ọ̀rọ̀ yìí sìn, wọ́n á máa rí pé mò ń nígbà tí mò ń tako gómìnà pé kò ní agbára nǹkan tó ṣe yẹn, bí wọn báwọn kan ó ṣe rí nìyẹn. Àwọn ọlọ́pọlọ kan ó dẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pọlọ ó rí pé nǹkan tẹ́ni ń sọ yìí, bó ṣe yẹ kó rí nìyẹn. Judicial Council ló lágbára lórí àwọn kí ló ń porúkọ ẹ̀, lórí àwọn adájọ́. Governor kan ló gbà síṣẹ́, ó kàn serve state tiẹ̀ ni. State chief judge, wọ́n lágbára gan o, wọ́n ní agbára gan. Agbára gómìnà, gẹ́gẹ́ bí tèmi ti ń rí látẹ̀yìnwá, agbára gómìnà ò ká láti yọ wọn, torí kò sí èyí tí governor yọ tí wọn ò restore padà. Ó túmọ̀ sí wípé òfin ò support kí wọ́n yọ wọ́n, tàbí kí n sọ pé wọn ò yọ wọ́n lọ́nà ẹ̀tọ́. Tá a bá wá tí gbogbo wa bá wá bẹ̀rẹ̀ sí ní pariwo, tá a bá jẹ́ kí governor mọ̀ pé à governor, nǹkan tẹ́ ẹ ṣe yìí ò dáa, ẹ lágbára àti ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí, kí ló burú nù yẹn? Ìwọ làbúrò attach ẹ̀ mọ́ tí a bàbá Adédoyin. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí ò mọ̀ kan náà, tí wọn ò tí mi fẹ́ búyàn pé mi fẹ́ bú wọn pé wọn ò lè dá orí rò, because kì í ṣe gbogbo náà la lè dá orí rò. Wọ́n dẹ̀ ti take care gan kan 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 kan, nítorí ọ̀rọ̀ Adédoyin ni wọ́n fi ń bá Adépèlé jà. Kí ni problem gbèsè ayé yín? Àti Adépèlé àti Adédoyin àti gómìnà wa lọ́sùn, ọmọ Yorùbá ni wọ́n. Kì í ṣe wípé ẹnìkan nù wọn jẹ́ ọmọ Fúlàní tàbí ọmọ Haúsá tàbí ọmọ Ìgbò. So kí la ṣe gbọ́dọ̀ pọ̀n sẹ́yìn ẹnìkan? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe yìí, ó máa ń ba èmi lọ́kàn jẹ́ ni, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ń ṣe, àwọn èèyàn wọ́n ti fi orí íńtánẹ́ẹ̀tì ba ilé ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ wo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad, à ń sọ pé à ń wá justice for Mohbad. Ẹ rí i pé mo ti sọ̀rọ̀, ẹ ti pẹ́ pé mi fẹ́ dá sí ọ̀rọ̀ Mohbad mọ́, ṣùgbọ́n àgbàlagbà yẹn wà lọ́jà kí orí ọmọ tuntun ó wọ́. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ ní gbà, àwa ó sọ, nítorí pé ìjọ tá a jèrè ọ̀rọ̀ lára yín ń bọ̀, tó jẹ́ pé yín fúnra ara yín lẹ́ẹ̀ máa sọ pé lágbájá dẹ̀ sọ bẹ́ẹ̀ o, àwọn lágbájá dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ dákun, ẹ wò bọ́n ṣe ń bully ìyàwó Mohbad. Ẹ dákun, ẹ wò báyé ṣe divide family Mohbad. Àwọn kan wà Tí wọ́n ń support ìyàwó Mohbad against bàbá Mohbad. Àwọn kan wà tó ń support ìyàwó Mohbad against bàbá Mohbad. Àwọn kan wà tó ń support bàbá Mohbad against ìyá Mohbad àti ìyàwó Mohbad. Àwọn kan wà tó ń support ìyá Mohbad náà against bàbá Mohbad àti ìyàwó Mohbad. Ẹ dẹ̀ ń wá justice. Ah, ó yẹ kó rí wa ó pé jù báyìí lọ. Ó yẹ ká mọ̀ wípé ìfọwọ́sowọ́pọ̀ àwọn mọ̀lẹ́bí yẹn ló lè jẹ́ ká rí justice. Ẹ ti pín wọn yẹlẹyẹlẹ, ẹ wá ń fún àwọn judiciary náà ní course láti lè máa ronú gba ibi tọ́pọ̀lọpọ̀ yín ń sọ̀rọ̀ lọ. Àwọn ò lè ronú bẹ́ẹ̀ wọ̀nyí bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ táwọn kọ́ ni, àwa kọ́ la máa push wọn. À ń pariwo afẹ́ justice, afẹ́ justice. Ó ti wà níbi tá a ti rí justice nísìn. Ẹ tó wá wò bá a ṣe yà yẹlẹyẹlẹ. Kí alábíamọ, ìwọ tó bá jẹ́ alábíamọ, tó pera rẹ ní alábíamọ, kẹ́ẹ̀lí ẹ̀ ń jà fún justice for Mohbad. Mohbad ẹyọ oró kan ló kù ní ayé báyìí. Mohbad ti bí tẹ̀ ń jà fún yẹn, ó ti lọ already. Mohbad ẹyọ kan tó kù ní ayé, òun náà ni ọmọ tí Mohbad bí. Ẹni tí Ọlọ́run wá ń lò tí ó sọ ọmọ yẹn dèèyàn ní ìyá rẹ̀ tó mu ọyàn láyà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá gbógun tì, ẹ gbógun ti ọmọ, ẹ gbógun ti ìyá, ẹ dẹ̀ ń wá justice fún Mohbad. Òun wá justice fún Mohbad. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá jẹ́ wípé ọ̀nà èrú ló ń gbà lórí ọ̀rọ̀ Mohbad yìí, tó jẹ́ wípé nítorí n tó fẹ́ jẹ ni ló ṣe ń sọ̀rọ̀, nítorí pé ó ń wá traffic lórí YouTube ẹ̀ tàbórí anything tó gbọ́kànlé ló fi ń sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ wípé irú ẹni yẹn ń bẹ lọ́hùn kí n tó ṣẹlẹ̀ sí ìdílé Mohbad kó ṣẹlẹ̀ sóhun nìyẹn ni? Ẹ nídìí láti fọ́jú ẹ̀ pọ̀. Ẹ jẹ́ kí ọmọ yẹn, ẹ jẹ́ kí ìyàwó Mohbad orí mọ́ mi. Mohbad ò ever sọ fún wa wípé ọmọ tó ń bí kì í sọmọ òun, kò sọ rí. Ìyàwó rẹ̀ ò tí ì sọ jáde rí. Ẹ dẹ̀ ń ti ọ̀rọ̀ sí bàbá lẹ́nu kó fi jẹ́ wípé ọ̀rọ̀ tí bàbá máa sọ ọ̀dọ́ gbogbo yín náà lẹ́mu pé bàbá náà ò tí ì jáde kó sọ pé òun kọ́ ló ń lọ mọ́. Nǹkan tí bàbá ń sọ ni pé kí wọ́n lọ ṣe DNA. Bó tilẹ̀ jẹ́ wípé àgbàlagbà làwọn, kò yẹ káwọn ó ṣe yẹn, torí pé ẹyọ oró kan tó kù nílé ayé tiwọn, òun ni wọ́n tó fẹ́ yọ dànù yẹn, because èèbò tá a bá fi lé orí òwúlé, ọ̀nà méjì ló lè rí sí: either kó ré sílé tàbí kó ré síta. Ẹ ti mọ̀ pé tí wọ́n bá lọ ṣe DNA, ọ̀pọ̀lọpọ̀ DNA tó ń ṣe é sìn náà lásìkò tá a wà yìí, lẹ́rìí pé kò fẹ́ fún àwọn ọkọ. Ilé ayé yìí náà ní gbogbo yín wà nígbà tí èyí tó ṣẹ̀ ṣẹlẹ̀ ń sìn, ọlọ́mọ mẹ́rin tí wọ́n lọ ṣe DNA tí kankan ò kì í ṣe ti ọkọ. Ẹ wo iye tí ọkọ ti run lé lórí àwọn ọmọ yẹn lórí. Ṣe rí i pé tọ́rọ̀ DNA ò bá wáyé, àwọn ọmọ yẹn á dàgbà, wọ́n á mọ bàbá yẹn ní bàbá. Nígbà tó jẹ́ wípé èyí náà ti rí ìdájọ́ kan tí àwọn èèyàn tí wọ́n ti dá sẹ́yìn, tí even ẹ kọ́kọ́ lọ ṣe DNA bàbá Mohbad àti Mohbad náà, pé ṣé bàbá yẹn ló bí? Torí ẹni tó bá ń wá onígbèsè tó jẹ màmá ẹ̀ lówó, tí ò bá sọ̀rọ̀ ẹ̀, ààrẹ ni bàbá tiẹ̀ náà jẹ lówó o, ààrẹ ni bàbá ẹ̀ jẹ lówó o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ẹ fi ìyàwó Mohbad lọ́rùn sílẹ̀, ẹ fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀, ẹ fi ìyá Mohbad lọ́rùn sílẹ̀. Gbogbo aburú tó kàn yín, Ọlọ́run ò ní jẹ́ ó kàn dílé tiyín. Àwọn ẹni yìí, ó yẹ kí kinní yẹn ó ti máa kúrò lẹ́mìí wọn díẹ̀ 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 díẹ̀, ṣùgbọ́n lójoojúmọ́ ni wọ́n ń gbọ́ ń tẹ̀ ń sọ ń pa àwọn lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé ẹ fẹ́ kí wọ́n ní ìbànújẹ́ ayérayé ni? Ṣé kan dàmọ́ jí lójoojúmọ́ kan sáà rí nǹkan tí ó bá wọn nú jẹ́ sí tẹ́ ẹ fẹ́ nìyẹn? Wọ́n ti lùsì nǹkan tó tóbi jù láyé fún èèyàn láti lùsì. Síbẹ̀síbẹ̀ náà, ẹ fẹ́ gba ẹ̀mí lẹ́nu tiwọn náà. Ẹ kúkú fẹ́ pa ìdílé yẹn run, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí ò bá jẹ́ pé yín náà bẹ́ẹ̀ lọ́n kí n tó ṣẹlẹ̀ sí ìdílé yẹn kó ṣẹlẹ̀ sí yín, ẹ ní máa yà wọ́n. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká burú tó ṣẹlẹ̀ sí ìdílé yẹn kò ní ṣẹlẹ̀ sí ìdílé ẹnì kankan nínú gbogbo wa, torí pé ọmọ Yorùbá ni yín. Èmi ò bẹ́ lọ́n kírú ẹ̀ ò ṣẹlẹ̀, torí Irú ẹ̀ bá ṣẹlẹ̀, ìbànújẹ́ ọmọ Yorùbá ní òtún jẹ́. Mi ò bẹ́ lọ́n kí irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí yín, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ó fi àwọn nǹkan kan. Kí ló táwa Yorùbá máa ń ronú báyìí? Torí Ọlọ́run, kí ló táwa Yorùbá máa ń ronú báyìí? Gbogbo nǹkan tí ò, ok, for example, ẹ wò, mo rántí ọ̀rọ̀ kan ọdún ìgbà tí mò ń ronú ọ̀rọ̀ yẹn ní ọ̀sán yìí, tí mò ń ronú ọ̀rọ̀ yìí tí mo sọ yìí ni mo rántí ọ̀rọ̀ yẹn náà. Ọlámídé, àwọn Yorùbá kan sì ń lanu, wọn ń bú pé ó ṣe máa ṣe PDP, ó ṣe máa campaign fún PDP. Ẹ dákun, ẹ wo ìrònú àwọn èèyàn, ẹ wo ìrònú. Ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ ṣe governor. Tí ẹ̀gbọ́n rẹ̀ ò bá jọba, ó ò lè jẹ́ àbúrò ọba. Tẹ́gbọ́n rẹ̀, àbúrò rẹ̀ ò bá jọba, ò lè jẹ́ bàbá ọba. Tọkọ rẹ̀ ò bá jọba, ò lè jẹ́ olórí. Nsìn ọ̀rọ̀ governorship yẹn kì í ṣe àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbé dé ìdílé wọn nìyẹn. Ẹnìkan kọ́kọ́ ti kọ́kọ́ ṣe, ẹlòmíì tó gbé wá. So ṣe n táwọn yẹn fẹ́ gbà yẹn náà ni kínú ẹ̀ bàjẹ́, bóyá kó lọ kí APC táwọn àtìrú wa yìí ń campaign fúngbà yẹn, kó lọ máa campaign against ọmọ bàbá ẹ̀. Ẹ dákun, ẹ wo ronú àwọn èèyàn, ẹ wo ronú àwọn èèyàn. Ó tiẹ̀ wá ń bà mí lọ́kàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwa ọmọ Yorùbá tó yẹ ká máa correct ńkọ́ là ń correct. Àwa tó ọ̀pọ̀lọpọ̀ wa tó ń ba nǹkan jẹ́ sí ni nà ó. Ẹ lọ sí north, ẹ lọ sí north, ẹ lọ wo bí àwọn governor kan ṣe ń pín palliative. Ẹ lọ wo iye owó tí wọ́n ń commit lórí palliative tí àwọn governor kọ̀ọ̀kan tí wọ́n ń pín ní ọ̀dọ̀ wọn ní state wọn, nítorí ìnira tí wọ́n rí pé Nàìjíríà ti wà yìí. Mi ò rí ẹ̀ nílẹ̀ Yorùbá o. Mi ì tí ì rí èyí tá a lè tọ́ka sí téèyàn lè kan sára sẹ́ni yẹn pé ah, eléyìí ṣe dáadáa. Nígbà tí èso owó security vote yìí ni wọ́n ní ẹ wá ná, ṣe bí ẹ yọ owó yẹn náà nínú àpò àsúná ẹgbẹ́ ni, àpò àsúná state yẹn ni. Àwọn ọmọ state yẹn náà lẹ́dẹ̀fẹ́ náà lé lórí. Ta ni ó fẹ́ dá yín lẹ́bi pé owó yẹn vote ẹ̀ fún palliative? Ta ni ó dá yín lẹ́bi? Ta ni ó sọ pé ẹ gbọ́dọ̀ síbẹ̀? Ṣùgbọ́n ẹ lójú àánú. Gbogbo ẹ̀yin governor tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, lójú mi, ẹ lójú àánú. Mi ì tí ì rí palliative kan tó wà powerful tẹ́ni tí governor kan ṣe. Mi ò tí ì rí, mi ò rí o. Tí n bá rí, èmi náà ní tó wá sí bíbá ìwà sọ. Mo wo àwọn palliative kan, mo wo àwọn palliative kan tí àwọn governor north ṣe, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo rí ẹni tó jẹ́ pé ó ṣe palliative pé gbogbo àwọn àgbẹ̀, ó há ọ̀kadà fún wọn lọ rẹpẹtẹ ní o, tí ó ṣe easy láti máa dé inú oko wọn, torí mọ̀ pé tí wọn ò bá ti dáko, ìyàn ó mú ní ìlú yẹn. Tíyàn bá dẹ̀ ti mú, òun lòun ò láṣeyọrí yẹn. Mo rí àwọn governor tí wọ́n kó mọ́tò oríṣiríṣi jọ nílẹ̀ Haúsá, bíi tó jọ pé wọ́n ń subsidize owó mọ́tò. Ibi tí wọ́n lè wọ mọ́tò 500 lọ, gọ́fìmẹ̀ntì gbé mọ́tò lẹ̀, mọ́tò ₦100 lẹ́wọ̀ débẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo owó tán bá pa kán máa fi rí epo, governor yẹn ò mind. Wọ́n mọ̀ pé òun fi ń mú ìdùnnú bá àwọn ọmọ state òun tó jẹ́ pé àwọn náà ni wọ́n ní owó yẹn ni. Ah, ẹ̀yin gómìnà wa ní ilẹ̀ Yorùbá nínú South West, ẹ̀yin náà ṣe dáadáa, ẹ̀yin náà ṣe dáadáa. Àwọn ọmọ Yorùbá, ẹ dákun, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin tẹ́ ń bully family Mohbad, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bully ìyàwó Mohbad, ẹ ṣe nǹkan tó dáa o, ẹ ṣe nǹkan tó dáa o. Ó yẹ kẹ́ ẹ máa so ìdílé yẹn pọ̀ ní o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àfáà tàbí àwọn wòlíì, àwọn pásítọ̀ wọn. Àwọn àfáà jẹ́ kí n mọ̀ wípé Kò sí nǹkan tí èèyàn ṣe tó ní agbára jù ní iwájú Ọlọ́run tó ju pé kéèyàn ó so okùn ẹbí pọ̀ lọ. Ẹni tí okùn ẹbí bá ti ọwọ́ rẹ̀ já, wọ́n ní kò sí ìjìyà tó tó ìjìyà kéèyàn pààyàn gan, ìjìyà yẹn ò tó ìjìyà ẹni tí okùn ẹbí tọwọ́ ẹ̀ já. So bákan náà ni ní the other side pé ẹni tó bá so okùn ẹbí pọ̀, wọ́n ní kò sí nǹkan kan, kò sí ìdápadà kankan látọ̀dọ̀ Ọlọ́run tó ju ìdápadà tí Ọlọ́run ó dá padà fún ẹni tó bá so okùn ẹbí pọ̀ lọ. Ibo lẹ́yìn wá fojú ara yín sí sìn sí? Ẹ̀fà bẹ́ẹ̀ ẹ̀fà ẹ fi ara yín síbi ìdájọ́ tọ́lọ́run máa ṣe fún ẹni tó ń já okùn ẹbí, àbí ẹ fẹ́ fira yín sí abẹ́ ìdájọ́ tí Ọlọ́run ṣe fún ẹni tó bá so okùn ẹbí pọ̀? Èmi gbà pé gbogbo eléyìí tó wáyé ti wáyé. Mo dẹ̀ fẹ́ kí Ọlọ́run Lédùmarè kó bá mi forí, kó bá mi dáríjì gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ṣe àṣìṣe, torí àwa ò lè sọ pé nìkan ló ṣàṣìṣe, Ọlọ́run nìkan ló mẹ́ni tó ṣàṣìṣe. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣe àṣìṣe lórí bí wọ́n ṣe ń divide mọ̀lẹ́bí yẹn, lórí thinking wọn, mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run Lédùmarè kó bá mi yááfì yín. Ṣùgbọ́n that is ẹni tó bá gbọ́ láti sìn ín lọ, tí kò try láti já okùn ẹbí yẹn mọ́, tó jẹ́ pé ó ń so okùn ẹbí yẹn pọ̀ ni. Àwọn question tí ò yẹ ká béèrè, ẹ dákun, kí ló kàn wá? Ṣé a mọ̀ pé à ń fi ìbànújẹ́ bá àwọn ará bí yìí ni? Ṣé báyìí now kò yẹ kí ìbànújẹ́ yẹn ó ti máa kúrò lọ́kàn bàbá, ìyá àti ìyàwó ni? Bọ̀ bó ní ó ṣe kúrò lọ́kàn wọn ńgbà tó bá jẹ́ pé ojoojúmọ́ là ń sọ̀rọ̀ aburú lórí ẹ̀, táwọn náà dẹ̀ ń gbọ́ tó jórí íńtánẹ́ẹ̀tì tí gbogbo ayé wà yìí náà là ń sọ ọ́ sí. Ẹ wo, mo kàn ní kí n súré jáde sọ̀rọ̀ yẹn ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo tó tó yín bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká so ìdílé yẹn pọ̀, ẹ jẹ́ ká so ìdílé yẹn pọ̀. Mo tún wá fi àsìkò yìí bẹ̀ bàbá Mohbad. Bàbá àgbàlagbà níyìn, bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ àwọn nǹkan kan táwọn èèyàn rí pé kò dáa, èmi gbà pé wọ́n kó sí yín lẹ́nu náà ni láti sọ. Ṣùgbọ́n ìdílé tiyín leléyìí, ẹ mọ̀ wò ó ràn kó bàjẹ́. Bàbá, ìyá Mohbad, ìdílé tiyín leléyìí, ẹ mọ̀ wò ó ràn kó bàjẹ́. Ìyàwó Mohbad, ìdílé yín leléyìí, ẹ mọ̀ wò ó ràn kó bàjẹ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn nínú ìdílé yẹn, ẹ dákun, ẹ so ìdílé yìí pọ̀ padà. Báwọn èèyàn ṣe bá ẹ já kùtùkùtù yẹn, ẹ so pọ̀ padà kí ẹ lè gba láàdá tó heavy jù lọ́dọ̀ Ọlọ́run Ọba. Èmi náà mọ̀ pé máa wà lára àwọn èèyàn tí ó gba láàdá tó heavy jù, torí pé mo wà lára àwọn èèyàn tó ń build báwo la ṣe so ìdílé yẹn pọ̀. Ìwọ náà try láti wà lára wọn, kó wá wo ohun tọ́lọ́run sì fún mi sí ayé ẹ̀. Mi ní sọ kójú bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ rí i pé mo ti ń pariwo fún yín tipẹ́ pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa upload film sórí Sokoti TV, tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Àdéhùn ni first film tí màá kọ́kọ́ sọ jù sí orí ibẹ̀ yẹn. Àdéhùn, fíìmù tí mo jù yẹn kò tíì jáde sórí kankan rí láyé, marketer kankan ò tíì release ẹ̀ rí, mi ò tíì gbé fún YouTube kankan rí. Ó máa jáde táwọn èèyàn fojú kàn án, orí Sokoti TV yẹn náà ló ti jáde. Mi wàá fẹ́ dà yín láàmú, mi ìfẹ́ fún yín ní wàhálà púpọ̀. Mo wá gé sí ọ̀nà márùn-ún pé tí ẹ̀ bá ti wo episode 1, so tó jẹ́ pé ó sì nífẹ̀ẹ́ láti mọ níbo ni story yìí ń lọ, yóò inú ẹ̀ ó dùn láti wo episode 2. Tó bá wo episode 2 tí ò tí ì rí tó ń fẹ́, yóò tún wo 3. Bọ́n mo dẹ̀ sọ kinní kan wípé ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá ti wò ó, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ má wò mọ́. Ẹ tógun ẹni bá dáni lójú, àmọ́ fi ń gbárí ni. Tẹ́ ẹ bá tún wò ó, èyí tó bá tọ́ sí mi nínú ìpè inú àdúrà, ẹ ṣe fún mi, torí iṣẹ́ tí mo ṣe, mo mọ bó ṣe rí. So mo bẹ̀ yín, ẹ bá mi lọ sí Sokoti TV.
Ẹ bá mi wo fíìmù tí a pè ní Àdéhùn, ẹ wo first episode ẹ̀. Mo fẹ́ release second episode either Friday or Sunday. Lẹ́yìn èèyàn bá bá mi wò dáadáa, màá release ẹ̀ Friday, ṣùgbọ́n bá kù díẹ̀ káàtó, màá gbé di Sunday. Á jẹ́ Sunday Sunday ni mo máa release episode kọ̀ọ̀kan nìyẹn. But ìyẹn ò dí tí n bá rí nǹkan tí mo lè sọ fún àwọn èèyàn lórí ìkànnì, kò dí lọ́wọ́. That is why tí mo fi ń ṣe irú eléyìí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, torí eléyìí náà sì máa upload ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, yóò máa bá fíìmù yẹn náà níbẹ̀. So Ọlọ́run ló mọ iye tí mo lè ṣe bẹ́ẹ̀ yẹn tí yóò máa bá fíìmù yẹn ń bẹ̀. But ẹ̀yin tó ń fẹ́ wo fíìmù, ẹ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi, torí Ọlọ́run, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ̀, ẹ bá mi love ẹ̀, ẹ wá bá mi subscribe sí Sokoti TV, torí àsìkò àtijẹ tèmi náà lélẹ́yìí. Mi ò ní jókòó ti owó tẹ̀ ń fún mi náà. Ẹ tó bá fún mi lónìí náà ò tún ní fún mi lọ́la. Bó lè jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo tó ń fẹ́ mi náà, èmi náà ń pay back to the society lórí anything tí n bá gbà gẹ́gẹ́ bí dash lọ́wọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n kò sí tó burú náà nù kẹ́ ẹ bá mi ṣe bí èmi náà ó ṣe bówó yẹn, bí èmi náà ó ṣe máa lówó, bí èmi ó ṣe máa lówó yẹn tẹ́ ẹ fẹ́ bá mi ṣe, kò ná yín lówó, kò ná yín lówó ju kẹ́ ẹ bá mi share, kẹ́ ẹ bá mi love, kẹ́ ẹ bá mi kẹ́ tún kẹ́yìn náà bá mi subscribe, tàbí kẹ́ ẹ tún bá mi sọ fáwọn èèyàn náà láti subscribe. Gbogbo tẹ́ ẹ bá ti bá mi sọ lórí ìkànnì yín náà, àwọn èèyàn ó rí i pé yes, ah, nǹkan tá ń ròyìn yẹn, jẹ́ káwa náà lọ wò ó. Ìrànlọ́wọ́ tó kù tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn. Ọlọ́run ní báyọ̀ ẹnì kankan jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, mi ò ní fi aburú dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo aburú tí mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé ẹnì kankan nínú wa mọ́. Ọlọ́run ó jẹ́ kí òpin irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó wáyé nílẹ̀ Yorùbá, nílẹ̀ láàrin àwa ọmọ káàárọ̀ òjíire, because gbogbo tí bá ti ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́yà pátápátá ní sí. Gbogbo tó bá ṣe ẹnìkan nílẹ̀ Yorùbá, dáadáa ni o, dáadáa tún ní nídàkejì o, gbogbo ọmọ Yorùbá ló ṣe. So ẹ dákun torí Ọlọ́run, ojú ò ní tì wá, àní fojú sunkún ara wa, àní faragbàwẹ̀. Ẹ bá mi subscribe sórí Sokoti TV, ẹ bá mi wo fíìmù tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní upload yìí, fíìmù tí mo bẹ̀rẹ̀ sí ní upload yìí tí mo pè ní Àdéhùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi wò. Ojú ò ní tì yín, àní fojú sunkún ara wa. Pẹ̀lú ògo Ọlọ́run, dáadáa lábàárà wa sí. Gbogbo ẹ̀yin tẹ́ ti mislead àwọn èèyàn lórí ìjà tẹ́ ń dálẹ̀ láàrin àwọn mọ̀lẹ́bí yẹn, mo bẹ̀ Ọlọ́run pé ẹni tó bá jẹ́ pé Ọlọ́run rí i pé àìdáa ló ń ṣe, mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá mi dáríjì. Ṣùgbọ́n mo bẹ̀ ẹ̀yin náà láti fi ìwà yẹn sílẹ̀. Ẹ̀yin náà ẹ fi ìwà yẹn sílẹ̀. Ojú ò ní tì wá. Ẹ̀yin èèyàn mi, ibi tí mo tún rí lé ìbéèrè títí di ìgbà míì tí màá tún mú nǹkan míì wá sí etígbọ̀ yín. Ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ṣe gbogbo yín ṣe mọ̀ pé àwọn èèyàn mi kan, àwọn alálùbáríkà tán máa tí wọ́n máa ń pọ́n mi lé gan, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo ti sọ fún pé mò ń bọ̀ wá sí Amẹ́ríkà on the 14 oṣù tá a wà ló yẹ kí n ti kúrò Nàìjíríà láti wá sí Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti ń retí mi wá tí mo dẹ̀ fẹ́ wá náà, nítorí pé àwọn èèyàn láwọn fẹ́ celebrate mi ni mo fẹ́ fẹ́ wá. So instead kémi ti wá lọ book ticket tipẹ́tipẹ́, mi ò tètè lọ book ẹ̀. Gbogbo nǹkan tí mo fẹ́ lọ kú bí next week, bí ọ̀sẹ̀ kan ni mo ṣe ń lọ wá bí mo ṣe fẹ́ book ticket. Ó wá dé àsìkò tí àwọn tí travelling pọ̀ sẹ́wọ̀n pé a ti ń lọ sí towards the end of the year. Àwọn ticket tí mo rí tó kéré jù, 2.8 ni, 2.8, 3 million, three point something. Ṣé kí n wá tún lọ yáwó ra ìyẹn náà nígbà tí n bá dọ́dọ̀ yín, ìgbà tẹ́ ẹ bá tó fún mi up to three point something million yẹn, ẹ bá mi san gbèsè nìyẹn. Kì í ṣe pé kò tí ì sí nǹkan kan tí mo lè dunnú lé lórí, torí pé owó gbèsè ni màá fi san. Máa wò pé gbà tí kì í ṣe pé mo fẹ́ lọ sí Amẹ́ríkà láti lọ open box kan tí mo ti fẹ́ kówó nú ẹ̀ jáde, kí ló dé tí mi ò ní lè farabalẹ̀?
Ọtí ọ̀tán lónìí, àlejò ọlọ́lọ́la. Àwọn èèyàn tó ń fẹ́ celebrate mi yìí náà, Ọlọ́run ò ní bá mi fi kú pa wọ́n. Kì í dẹ̀ ṣe pé wọ́n ti fẹ́ kó l'Amẹ́ríkà. So kí ni mi ò kúkú ṣe wá ní sùúrù tó bá di bíi February kí n wá? Gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe mí láǹfààní yìí náà, ẹni tó bá fẹ́ wálé ọdún nù wọn á ti wá, á ti padà ní January. So owó ticket ó gbé pẹ́ẹ́lí, kò ní jẹ́ owó tó ní mí lára láti san. Gbàtí kì í dẹ̀ ṣe pé visa ọdún kan ní wọ́n fún mi, tí ìsọdún 2, tí ìsọdún 3, tí ìsọdún 4, kí ló wá fẹ́ máa kán mi lójú? Mo láǹfààní àti wá lẹ́ẹ̀mẹ́wàá, lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún tí n bá lówó lọ kó tó di pé visa mi ó expire lọ́dún 5. So ẹ má bínú, ìdí nìyẹn tó fà á tó fi jẹ́ wípé ẹ rí mi ní àsìkò tí mo sọ pé mo ń bọ̀ yẹn mọ́. Ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi. Pẹ̀lú ògo Ọlọ́run, ní títí February ending, pẹ̀lú ògo Ọlọ́run, màá wá, màá dẹ̀ inú mi á dùn pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe dáadáa fún mi náà látẹ̀yìn wá, mo mọ̀ pé ẹ tún ṣe dáadáa fún mi jù bẹ́ẹ̀ lọ tí n bá wá. So ó wu èmi náà láti wá, torí pé nígbà tí wọ́n ní kó wá jẹ sàrà tó lọ́jọ́ wọnú, ṣé wọ́n ní o mú epo wá ní àbáta? Kì í kú ṣe pé àwọn tó ń sọ pé àwọn fẹ́ celebrate mi, kì í ṣe pé owó wọn fẹ́ gbà lọ́wọ́ mi, wọ́n fẹ́ generate owó fún mi ni. So tá a máa ní bóyá nítorí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi ni ò fẹ́ jẹ́ ń wá. No, ẹ dákun torí Ọlọ́run, ojú ò ní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní mind pé fẹ́ celebrate mi yẹn, Ọlọ́run ní fi kópa yín. Gbogbo àwọn èèyàn tẹ́ ẹ máa pè láti wá celebrate mi, Ọlọ́run ní fi kópa wọn. Ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ state ni wọ́n ti fẹ́ celebrate mi, ọ̀pọ̀lọpọ̀ state ni mo máa dé. Mi ò ní dúró state kan, màá máa lọ from one state to the other ni, torí ibi tí wọ́n ti fẹ́ celebrate, state tí wọ́n ti fẹ́ celebrate mi ó pọ̀ gan. Mi ì dẹ̀ lè ní kí gbogbo àwọn tó ń fẹ́ celebrate mi, bóyá àwọn tó ń fẹ́ celebrate mi ní Houston, kí wá ní ok, kí gbogbo àwọn èèyàn máa tó ń wọ plane wá rẹpẹtẹ, kí wọ́n máa ná times three nǹkan tó ń fẹ́ fi celebrate mi gan kan tó lè wá celebrate mi. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀. So ìdí nìyẹn tí mo fi ní mind pé tí mo bá ti wọ Amẹ́ríkà, gbogbo state tẹ́ ti fẹ́ celebrate mi náà ni màá wá, one state before the other. Ọlọ́run ó dẹ̀ dẹ́mi mi sí, Ọlọ́run ó dẹ́mi ẹ̀yin náà sí pẹ̀lú ògo Ọlọ́run. Ìwọ tó ń ṣiṣẹ́ lọ́wọ́, iṣẹ́ yẹn ò ní bọ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ń wá ìwé ìgbélùú, pẹ̀lú ògo Ọlọ́run, láti àsìkò yìí di February, Ọlọ́run máa ṣe dáadáa fún ẹ. Wàá rí ìwé ìgbélùú ẹ̀ wà gbà. Wàá rí. Ìwọ tó ó jẹ́ wípé ìwé tó fi máa ṣiṣẹ́ ló ń wá, pẹ̀lú ògo Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ Ọlọ́run, mo fi Ọlọ́run tó tóbi jù bẹ̀ Ọlọ́run wípé gbéwé ṣe bọ́ lára agi tí ì nígi lára, bẹ́ẹ̀ ló rí ìwé ìgbélú ẹ̀ gbà, bẹ́ẹ̀ ló rí ìwé iṣẹ́ ẹ̀ gbà pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn. Ìwọ tó ń wọkọ̀, ọkọ̀ alálùbáríkà. Ìwọ tó ń wáyà, àyà alálùbáríkà. Ojú òní tiwa, àní fojú sunkún ara wa o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Títí di àsìkò tí màá tún mú omi wá, mo kí yín pé ojú ò fẹ́ra kù. Ẹ ṣé.